Ẹ káàbọ̀ sórí channel review wa lónìí. A wá sọ̀rọ̀ nípa movie Àkúdà, Àkúdà apá kejì. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Yétúndé Barnabas tó ti wo apá kìíní movie Àkúdà, gbogbo wa la ti ń sọ pé ó yẹ kí wọ́n ti gbé apá kejì jáde o láti èyí ọjọ́. Ó ti tó bí ọdún kan sẹ́yìn tí apá kìíní ti jáde tá a ti ń retí apá kejì. Apá kejì ti ń bọ̀ lọ́nà o. Wọ́n ní pé ká múra sílẹ̀. Ẹ bá wa tẹ kọ sí comment section pé "We are waiting for part two", torí kò ní pẹ́ kó tó jáde. Wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ báyìí o. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nípa apá kìíní? Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ìtàn tó ṣẹlẹ̀ nínú movie wà very spiritual. Ó dẹ̀ kọ́yàn lọ́gbọ́n nípa ilé téèyàn bá ń gbé àti àwọn nǹkan kan. Òun àti ìyàwó rẹ̀ Yétúndé Barnabas, ojú wọn rí gan nínú movie, ṣùgbọ́n ìròyìn ò tá fojúbà. Ẹ̀yin tí ò bá ti wo movie náà rárá, ẹ lọ sórí Yétúndé Barnabas, kẹ́ lọ wo apá kìíní movie náà, kẹ́ lè rántí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kejì tó bá jáde. Ẹ dẹ̀ bá wa kọ sí comment section, "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé jáde o. Ó ti ń bọ̀ lọ́nà. Ẹ tẹ subscribe button kẹ́ lè jẹ́ ẹni àkọ́kọ́ tá a máa notify tí apá kejì náà bá ti jáde o. Ó dìgbà ó, kẹ́ ní nice day o. Kẹ́ ẹ dẹ̀ bá wa kọ sí comment section, ta ni òṣèré tẹ́ fẹ́ràn jù nínú.